Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣúkọ̀ Ẹ̀kọ́. Àwọn èèyàn òyìnbó máa ń sọ pé two wrongs doesn't make a right. Tòótọ́ ni. Sometimes you just need somebody to talk to. Táwọn èèyàn bá ń ṣe aburú sí ẹ, tó dẹ̀ mọ̀ pé ó ṣe aburú sí wọn. But I'm so glad báwọn ọmọ mi ti dàgbà, so I talk to them, because now I'm weary in talking to anybody else, because tó bá bá wọn sọ̀rọ̀, ẹ̀yin méjèèjì lẹ jọ sọ̀rọ̀. Sometimes they can't keep your secret for you. Sometimes they exaggerate it to other people, which I'm not finding comfortable anymore. So lánàá, mo bá ìkan nínú àwọn ọmọ mi sọ̀rọ̀. Wọ́n á ní ìgbà míì táwọn èèyàn bá ṣèkà sí mi, pé ìgbà míì ó máa ń wù mí láti retaliate back to them and give them a dose of their medication. Ọmọ mi wá wò mí, ọmọ mi wá ní, "Mom, not because you are my mom, you are a good person. Don't doubt yourself." Kí má jẹ́ kí máa ronú pé èèyàn burúkú ni mí, pé mi ń ṣe èèyàn burúkú. Kí má dẹ̀ jẹ́ kí nítorí àwọn èèyàn ń ṣe nǹkan tí mi like fún mi kó sọ mí dèèyàn burúkú. Ah, and I thank God for her life. Ó ní, "Don't do that, don't retaliate." Ó ní, "Just be good. The only thing ni pé mọ àwọn tó máa ṣoore fún, mọ àwọn tó máa sọ̀rọ̀ fún, mọ àwọn tó máa máa jókòó tì, because gbogbo èèyàn tó ń rẹ́rìn sí èèyàn kọ́ lọ́rẹ̀ẹ́ èèyàn, gbogbo èèyàn tó dẹ̀ ń dijú mọ́yàn kọ́ lọ̀tá èèyàn." Mo wọ ọmọ mi, mo ló ṣe gan tó mo like máa lo slang ọkọ mi fún ló ṣe ọkọ mi. Mo dì í mú sọ́wọ́ òsì mi. Ẹ má yẹ ká fi ibi san bí. Táwọn èèyàn bá ń ṣe ibi sí wa, we have the right to move away from them. A ní right láti love àwọn èèyàn from afar, but má yẹ ká jẹ́ káwọn èèyàn sọ wá dìkà, because iye gbogbo nǹkan tá a máa ṣe fún èèyàn ló máa ṣe padà fún wa o. And problem ta ni pé we expect people to be like us. Nobody can be like us. We all came to this world with different blueprints. Èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́lọ́run dá. Bá ṣe sọ pé a máa ṣe láyé yìí la ṣe ń ṣe. Ẹ má gbẹ̀san lọ́wọ́ anybody, jẹ́ kọ́lọ́run jà fún ẹ, because a lot of people, kì í ṣe lórí owó ni wọ́n ṣe like ẹ o, kì í ṣe orí owó ló ṣe ń jowó ẹ o, pé olówó, ọlọ́lá, onílé, oníjúẹ́rì, ó wà married, ó láwọn ọmọ tó ń ṣe dáadáa. No, sometimes something is in you tó yẹ pé wọn ò ní, tó lack, but they can work on it. Torí ẹ̀, o lè sọ pé òun gbóòórùn ọbẹ̀ nílé kejì sí kó gbọ́ ọbẹ̀ kaná ní ilé ẹ̀. You have to water your own grass. You are you, you are unique. Don't undervalue yourself for anybody. Má jẹ́ káwọn èèyàn sọ ẹ́ dèèyàn búburú, because you don't have relationship with much people, but with your God. Gbogbo tá a bá gbìn láyé, òun la máa ká. Má yẹ káwọn èèyàn sọ ẹ́ dìkà. Tó bá mọ̀ pé kà làwọn èèyàn, let them go. I'm learning how to do that now. I'm learning how to do that now. A lot of people, they are acquaintances to you. Acquaintances ló jẹ́ fún wa. Àwa la máa ń rò pé ọ̀rẹ́ wa ni wọ́n. No, wọ́n ń ṣọ̀rẹ́ wa, because bó ṣe bí olúkálùkù, bó ṣe train olúkálùkù, bó olúkálùkù ṣe grow dẹ́ka tó wá túnra wa bí ẹlòmíì, wọn kò gbẹ̀kọ́, wọn ò kọ́ rárá, ó dẹ̀ kọ́ rẹ̀. Ẹlòmíì gbẹ̀kọ́, kò follow gbogbo guidelines ẹ mọ́. Ọlọ́run máa mú gbogbo wa, because gbogbo wa, a wá sí America, a wá sí London, a wá Nàìjíríà, we flowing together. We are different people entirely to each other. Bíbí ire ń gbà mí kò dẹ̀ ṣe fowó rà. Ọlọ́run máa mú gbogbo wa, but má yẹ káwọn èèyàn sọ ẹ́ déèyàn burúkú torí pé olọ́rẹ̀ ń sìn tó wá promiscuous. You want to be promiscuous? Olọ́rẹ̀ tó ń lo oògùn olóró, do you want to do oògùn olóró? No, let them go. Don't be lonely, but it's good to be alone sometimes. Wàá lè jókòó, wàá ronú ara ẹ, kí ni mo fẹ́ ṣe? Plans ẹ, keep it to yourself. Silence ó ní ọ̀rọ̀ púpọ̀, but má fi oró yọ oró. That's all I'm going to talk about today. People will envy you, people will talk about you. Wọ́n á sọ̀rọ̀ ẹ̀. Òkú pàpà tó ti kú, wọ́n sì ń sọ̀rọ̀ ẹ̀. Ó ṣe dáadáa, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó ṣe burúkú, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó fine, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó fine, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó lówó, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó lówó, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó lọ́kọ nílé, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ó lọ́kọ, wọ́n á tún sọ̀rọ̀ ẹ̀. Ó lọ́mọ, wọ́n á sọ̀rọ̀ ẹ̀. Ó ní, wọ́n á sọ̀rọ̀ ẹ̀.
Some people just have something to say about you because one lacks that thing. Ọlọ́run ló dá ẹ. Just do good, flow, be happy. Kò sẹ́ni tó ń ronú nu wa, but ìrònú ẹ má fi affect ẹlòmíì. Talk to your God directly and keep your things to yourself. Ní ẹni méjì àbí mẹ́ta tó lè sọ̀rọ̀ ẹ fún tó mọ òpó wọn á bò ẹ́ láṣìírí, because some people, they still have integrity. Àwọn kan wọ́n lack ẹ̀, ó dẹ̀ lè blame wọn. Wọ́n ṣe train olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A lot of times, if some parents are promiscuous, ó wà likely káwọn ẹni náà are promiscuous. Kì í ṣe dandan, but some of them will go that path. Ọlọ́run máa mú gbogbo wa, kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out. Ire o.